Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Nǹkan méjì ló ṣe pàtàkì nínú ayé ẹ̀dá ní gbogbo àgbáńlá ayé tó yẹ pé kò síbi tí ò kárí, kò sẹ́ni tí ò kàn. Àkọ́kọ́ ẹ̀ ni pé ebi. Bébí nǹkan ò bá pa ẹ́, nǹkan ìmí á pa ẹ́. Tí ò bá jẹ́ pé ebi tó ń jẹ, á jẹ́ pé ebi nǹkan kan tó nífẹ̀ẹ́ sí láti ní. Eléyìí ni mo fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ ajé. Àdúrà wa ni pé gbogbo apátápátá báyìí náà la máa rí ti ajé ṣe. Ọ̀dẹ̀ òdùn bí bó ní nǹkan ṣe rí lọ́dọ̀ yín, ẹ kú bí nǹkan ṣe dáa, ẹ kú bó ṣe ń lọ. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ ti tèmi lórí ètò Ká Sálàyé ti tòní yìí. Mo tún ti kó wá gẹ́gẹ́ bí ìṣe mi ní ti oníròyìn ni, ní ti alábala ti bó ṣe ń lọ nígboro lọ́lọ́kan òjọ̀kan àti bó ṣe lọ nílé ìjọsìn ìyẹn lánàá yìí. Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àkú ìpalẹ̀mọ́ ọdún kínní àjíǹde tá máa kọrin mo rẹ́yẹ lórí igi lówùrọ̀ ọjọ́ àjíǹde. Àti ìrẹ́yẹ lórí igi báyìí, nǹkan tá a rí ni pé a wà ní ọ̀sẹ̀ Passion Week, ọ̀sẹ̀ karùn-ún nígbà tí gbogbo àwọn èèyàn ń dùn pé káwọn ṣe rere, káwọn gbọ́, káwọn gbáyìn rere, káwọn tẹ̀lé Jésù Kristi olùgbàlà. Kíní kan ṣoṣo ló wà lọ́kàn Judas Iscariot, bó ṣe fẹ́ ta Jésù ni. Ẹ̀yin tí a wà lórí afẹ́fẹ́ báyìí, èrò wo lẹ́yìn ní báyìí? Ṣe fẹ́ ta orílẹ̀-èdè Nàìjíríà ni, àbí bẹ́ẹ̀ ṣe fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe dáa òun lẹ̀ ń bá káàkiri ọ̀sẹ̀ ronúpìwàdà? Ẹ má tún gbàgbé àwọn ẹlẹ́sìn wa, àwọn brothers wa, àwọn half brothers wa, step brothers wa, àwọn náà wà nínú kíni, wọ́n wà nínú ààwẹ̀. Gbogbo apátápátá báyìí là ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run ọba lórí pé kíni orílẹ̀-èdè Nàìjíríà nílò àánú àti ìdásí láti ọ̀dọ̀ ẹ̀ wá. Ìyẹn lábala tìyẹ, ẹ jẹ́ kí wọ́n ta sí i báyìí. Lórí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni kò sẹ́ni tó dùn mọ́ tòótọ́, ṣùgbọ́n kò sí nǹkan tá a lè ṣe, àpọ̀ Ọlọ́run ọba náà ni, Ọlọ́run ọba náà la máa ké sí. Eléyìí ló mú kí n sọ nǹkan tí olùrànlọ́wọ́ pàtàkì fún ní ẹ̀ka ti ròyìn fún ààrẹ wa Muhammadu Buhari, ìyá alàgbà Adésínà, ó ní gbogbo wa làásìgbò tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà bá ṣe ń wò, tá a bá wà lọ, tá a bá wà bọ̀, ẹ̀yin adarí ẹ̀sìn ẹ̀ lọ́wọ́ nú ẹ̀. Nítorí kíni wọ́n lẹ́ ń sọ̀sọ́kùsọ fáwọn ọmọ lẹ́yìn yín. Tẹ́ bá gbàgbé, bàbá wa Adébóyè ó lọ́lọ́hùn ò tí ì sọ fún un nípa election 2023. Bàbá sì tún pè pé kíní kan ó ní ọ̀rọ̀ election ìdìbò ọdún 2023 kò jẹun lógún tó ohun tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ebi Ọ̀jàjà fọ́mẹ́kẹ́ tó jẹ́ pé ó di tọrọ fún kálí. Ìyẹn kan. Ètò dàbí ẹni tí ọ̀rọ̀ ààbò tó jẹ́ pé kò síbi téèyàn rìn sí báyìí, wọ́n ní kó ń pa lọ́tún, ó ń pa lọ́sì, olówó ń pariwo, mẹ̀kúnnù ń pariwo, kò sẹ́ni tí ó kàn. Wọ́n sọ pé ebi nǹkan kan ó gbọ́dọ̀ máa pa yín. Tẹ́ ẹ̀ bá máa pòǹgbẹ àbí pa ebi fún kíni oúnjẹ, ẹ máa pòǹgbẹ àbí pa ebi fún kíni ààbò, tàbí kí tó ní ìfẹ́, tàbí fún kíni ìṣèjọba. Kò sí ebi ọ̀hún tí ò lè máa pa ẹnikẹ́ni. Ṣùgbọ́n tá à ń gbà ládùúrà ni pé kọ́lọ́hún ọba kó bá wa bòróró ìtura sí gbogbo ibikíbi tí ebi ti ń pa wá. Òróró ìtura la nílò, torí bẹ́ẹ̀ bá jẹun gan tó bá gbòdì, òróró ìtura ò sí bẹ́ẹ̀ ni o. Ẹ tẹ́ bá tún gbàgbé lọ́sẹ̀ tó kọjá, láti bí ọ̀sẹ̀ kan ó dé, ó ti lé lọ́sẹ̀ kan bí bákan ṣá láti ń fà á lọ́tún lọ́sì. Ẹ lára yìí tí bàbá wa alàgbà Fẹ́mi Adésínà sọ, ó ní pé mo sack ẹ̀, àgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀, táná gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. Ìyẹn ni ti sheik tí ó sọ̀rọ̀ sí Muhammadu Buhari, ó nítorí pé ó sọ̀rọ̀ sí ààrẹ lórí pé bàbá ẹ rí ìjọba ìṣe, ẹ fìwé ẹ kọ̀wé fi iṣẹ́ lẹ̀.
Torí gbà tẹ́ dórí oyè, gbogbo nǹkan tún burú sí ni. Èmi tí ìbéèrè tí wọ́n fẹ́ bèèrè lọ́wọ́ ni pé ẹ dákun torí Ọlọ́run, ṣé ẹjọ́ ìjọba, ẹni tó ń ṣèjọba ni, àbí ẹjọ́ òfin, àbẹ́jọ́ ààrẹ? Torí tabaníkà wò náà lámùkún ẹrù ẹwọ́ ó lè yẹ òkè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀. Ibo la ti bẹ̀rẹ̀ tó fi di pé ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ ẹ̀ṣúwó, gbogbo ẹ̀ tó wá dà bó ṣe dà lóde òní yìí? Tẹ́lẹ̀ máa ń sọ pé nǹkan ò tí wọ́n, nǹkan ò tí wọ́n, kíní kan ká mi lára. Ẹ mọ́ sachet water, omi inú ọ̀rá, ₦5 là ń rà tẹ́lẹ̀, ₦20 ni mo rà, ó ká mi lára o. Ká sò tọrọ mi ní mẹ́ta, àwọn ní mẹ́ta 550 naira, bí ẹ mẹ́ta ₦50. Kò sí ti fẹ́ fi mẹ́ta ṣe, ẹyọ kan mo nílò. Wọ́n ti sọ pé mo fẹ́ ra ẹyọ kan ₦20, ₦20, ₦20. Kọ́nà ọba ṣàánú wa. Ó dáa náà, ẹ akúngbàwẹ̀, à ń gbàdúrà, à ń ṣe gbogbo ẹ̀, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ní títà wa aláwẹ̀, ẹ má gbàgbé lórí ètò Ká Sálàyé, Ọlọ́run ràn wá lọ́wọ́ láti lo àwa àtàwọn kan láti ṣàánú fún àwa ọmọ orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Èmi náà wà lára wọn tọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tọ́ tọkàntọkàn ní mí. Arawọ́ ẹ̀bẹ̀ pé à ń fẹ́ olùgbọ̀wọ́ láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn wa tí wọ́n ń gbàwẹ̀. Arawọ́ ẹ̀bẹ̀ sáwọn lẹ́sìn Kìrìsìtẹ́nì ńgbà tán ṣe tiwọn, bọ́lọ̀ ń ṣe, bọ́lọ̀ ń fẹ́, bọ́lọ̀ ń mọ̀, kò sí kankan tó nawọ́. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àdúpẹ́, wọn nawọ́ báyìí, ṣùgbọ́n ohun tó wọ́n sọ ni pé wọ́n sọ yí pé ẹlẹ́sìn mùsùlùmí nìkan ni ká fún ẹni tó bá ti gba ìbéèrè wa, èyí tá a fi ń ṣọwọ́ sórí amóhùnmáwòrán lórí ètò Ká Sálàyé ní gbogbogbà. Ẹni tó bá ti gbà á wá ní pé ẹni mẹ́ta àkọ́kọ́ tó bá gbà á, ó ní àǹfààní láti gba ẹ̀bùn wa. Inú mi dùn láti sọ pé àríyàn tó náwó sí wa látòkè òkun tó ṣe àtìlẹ́yìn fún àwọn tí wọ́n bá gba àwọn ẹ̀bùn ìbéèrè wa. Àríyàn tó náwó sí wa láti ìpínlẹ̀ Kwara, pọ́n tó bá gba ẹ̀bùn pé ká fún wọn. Àríyàn tó náwó sí wa láti ìpínlẹ̀ Èkó ń bí náà, ìpọ́n tó bá ti gba ìbéèrè wa kán máa jẹ ẹ̀bùn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n náwó. À ń béèrè lọ́wọ́ wọn pé kán fún wa lórúkọ ká lè dárúkọ wọn, pé káwọn ará lè sọ pé ẹ ṣé o, ẹ kú ìnáwó wa o, ẹ kú ìtọ́jú wa o. Wọn fún wa lórúkọ, àyè máa gbà náà torí ẹni pé yiniyini kẹ́ni ṣe míì, ká gbórí òṣùbà sàdánkátà fún wọn fún ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún gbogbo wa pátápátá. Ní ti ìbéèrè tá a béèrè ní ọjọ́ Friday, ẹ má gbàgbé aṣọ kìíní kan yìí pé ẹ má tẹ àtẹ̀jíṣẹ́ ìdáhùn yín sórí WhatsApp. A ní ká ẹ tẹ̀ tààràtàrà ní tààràtà, àtẹ̀jíṣẹ́ ní kẹ́ ẹ fi ṣe SMS. Ṣùgbọ́n ó wá dùn mọ́ mi nínú pé àwọn kan orí WhatsApp ni wọ́n tún tẹ èsì wọn sí. Ẹlòmíì tiẹ̀ tún pè nígbà tá a ní kán má pè. Ẹ dákun tó lọ Ọlọ́run, ẹ jẹ́ ká fi òótọ́ ọnú ká fi ṣe nǹkan tó bá ní ká ṣe. Ọmọléèwé gan tó bá kọrú nǹkan báyìí, tó bá ti kùnà, ó kùnà náà ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n tẹ̀ ẹ́ tó yẹ pé wọ́n tẹ̀lé ìlànà, ẹlòmíì gan tẹ̀ kò forúkọ sí, kò fàdúgbò tó ti tẹ̀ ránṣẹ́ kò fi sí i. Àbínú, àyè sì wà láti ṣàtúnṣe torí ìbéèrè sì tún máa wá lórí títò níyìí. Àwọn tí wọ́n gba ti ọjọ́ Friday, àwọn wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn mẹ́ta àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé, àwọn náà láǹfààní láti gba ẹ̀bùn. Ẹ gbogbo àwọn tó yẹ pé ọ̀nà wọn jìn sí ọ́fíìsì wa nípínlẹ̀ Èkó ń bí, bóyá ààrẹ tó wá tó yẹ kó tẹ àtẹ̀jíṣẹ́ tó gbà á láti Kẹ́bí, ẹ jẹ́ kí n tẹ̀ dárúkọ wọn. Adùnọlá Yusuf Ọlálékan, wọ́n gbà á látàntà làwọn ti tẹ àtẹ̀jíṣẹ́ wọn ránṣẹ́. Tẹ bá ń wò wá, ẹ darapọ̀ mọ́ wa nílé iṣẹ́ wa níbí ní ọjọ́ Wednesday ní déédéé aago 12 ọ̀sán láti wá gba ẹ̀bùn tí wọ́n ní fún wa. Ẹyin wà ń bẹ̀, ẹlẹ́rìndòdò wà ń bẹ̀, gbogbo ẹ̀ ní nǹkan ẹyin àti nǹkan mímu, nǹkan mímu, ẹyin, nǹkan mímu ó wà ń bẹ̀, àti nǹkan tó ọmọdé lè jẹ àbí tágbàlagbà náà lè jẹ. Ẹni tó tún wà bẹ́ẹ̀ náà ni Adésínà Ismail láti Ṣómólú. Àwọn náà gba ìbéèrè wa, wọ́n gbà wọ́n tó bó ṣe yẹ kí wọ́n tó. Bákan náà ni Ganiu Owólabí láti Òmù-Àrán ní Kwara State, àwọn náà gba ìbéèrè wa. Ààrẹ tó gbà náà láti Argungu, ìyẹn ní ìpínlẹ̀ Kẹ́bí lọ́hùn-ún, Àwọn náà gbà á. Ṣé rí gbogbo àwọn tí wọ́n gba àwọn ìbéèrè wa láwọn ìpínlẹ̀ tó jìnnà, tá bá ní ká wo owó wàhálà àti máa lọ àti máa bọ̀ wá sí ìpínlẹ̀ Èkó bí láti wá gbà, wàhálà yẹn ti máa pọ̀ jù. Ìyẹn ẹ̀sìn yẹn lé ní. Ìkejì, owó mọ́tò tẹ máa ná, ẹ̀sìn yẹn léjì. Ìkẹta, ọ̀rọ̀ ètò ààbò tá à ń sọ yìí tó ti yé yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní èèyàn tí ó wà ní Èkó ń bí tó lè wá sílé iṣẹ́ wa ń bí láti wá bá yín gba ẹ̀bùn, ẹ kàn sí wọn. Àtẹ̀jíṣẹ́ tá a fi ránṣẹ́ sí yín, ẹ mú fún ẹni náà, ẹ tẹ̀ sí ẹni náà, tàbí kẹ́ ẹ forward ẹ̀ sí, ẹ fi ránṣẹ́ sí. Ìyẹn ló máa mú wá síbí la máa fi mọ̀ yí pé àtọ̀dọ̀ yín ló ti wá. Ṣé nǹkan tí mo wí yé yín? Bákan náà la rí Yisa Abibat láti Ìgbẹ́sà, Adétọ̀míwá Muibat láti Abúlé Ẹ̀gbá. Àwọn tí wọ́n wá gbà á tó yẹ pé ìbéèrè wọn kọ́kọ́, ìdáhùn wọn kọ́kọ́ wọlé tààràtààrà, ó ní Adùnọlá Yusuf Ọlálékan Àtàntà, Adésínà Ismail láti Ṣómólú àti Ganiu Owólabí láti Òmù Àrán ní ìpínlẹ̀ Kwara. Ṣé wọ́n torí pé Òmù Àrán ìpínlẹ̀ Kwara ìjìnà, a máa fi nǹkan kan ṣọwọ́ sí yín ni láti ìpínlẹ̀ Èkó. Bóyá káàdì la máa fi ránṣẹ́ sí yín ni àbí owó, a máa kàn sí yín nípa tìyẹn. Àwa fẹ́fẹ́ tó máa gba ẹ̀bùn tí ó yẹ kí Gani Owólabí kó gbà, a máa fún Yisa Abibat láti Ìgbẹ́sà. Ó ti yé yín, àwọn la máa fún ní ẹ̀bùn náà. Tó ní abala títí ọ̀rọ̀ àkọ́kọ́ tá a máa ń ṣe lórí Ká Sálàyé, ànírìnjò báyìí lọ níbẹ̀. Ẹ kú gbáradì fún kínní ọdún ti Easter, Passion Week la wà yìí. Mo tẹ̀ ti gbàgbé náà kí n mú mọ̀ pọ́n wá síbi tẹ̀ bá ní sọ pé kí ló wá fi mọ̀ pé ṣe lórí afẹ́fẹ́ ní ọjọ́ Monday. Ẹ má gbàgbé, ẹ Jésù ti ń kàkàkẹ́rọ, ti ń ṣiṣẹ́ ẹ̀yìn rere, ètò máa ṣe kágbá kó tó di pé ẹni tó fẹ́ ta gbogbo ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ìyìn rere káàkiri. Mo tún sọ lẹ́ẹ̀kan, Judas bóyá fẹ́ ta Jésù ló ń wá, ẹni tó fẹ́ rà òun ló ń wá kiri. Ẹ̀yin tẹ́ ń wá bẹ́yẹ fẹ́ ta orílẹ̀-èdè Nàìjíríà, bóyá pé gbọ́n sáré pé kó lè jẹ Nàìjíríà dáa, àkókò wà fún yín láti ronú pé wàdà. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Tó ẹ̀yin ará ilé, báwo lẹ ṣe rí abala àkọ́kọ́ sí lẹ́yìn tí bàbá wa Fẹ́mi Adésínà sọ pé àwọn darí ẹ̀sìn wa tùkùtùkù wọn ó ń dákún ọ̀rọ̀ ètò ààbò tí ò jẹ́ kó mẹ́hẹ̀, tó jẹ́ kó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun, torí pé Jésù Kristi ó ti gun kẹ́tẹ́kẹ́tẹ́ báyìí, ó ti gun wọlé. Ẹ jẹ́ kí n gba bí wọlé. Nàìjíríà wà nínú òkùnkùn bí gírídì orílẹ̀-èdè Nàìjíríà ṣe wó lulẹ̀. Kí náà pé gírídì kí ni tó fi ń ṣe ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná, wọn ló tún wó lulẹ̀ láàrin oṣù kan, ó ti wó fẹ́, ó ti fẹ́ wó bí ẹ̀mẹ́ta. Ẹ́ kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé àwọn adarí ẹ̀sìn tó ń sọ wọn rọ́rọ̀ sọ báyìí lórí kíni nígbà tó ní pé òkùnkùn bérémù bérémù tá à ń bọ́ sí gbogbo gbà, ó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ mọ̀nàmọ́ná, pàápàá jùlọ àwọn tí wọ́n ń pín transmission company tó ń pín ná. Wọ́n láwọn sì ti ń gbìyànjú láti rí i pé a ní sínú òkùnkùn bérémù bérémù, ṣùgbọ́n sì táwa ń wí, ó fẹ́rẹ̀ di pé àánú àwọn kan tẹ̀ ń ṣe mí ní Kòròdú. Àwọn ò tiẹ̀ gbọ́n àti ìgbà tí gírídì òṣùbù gan wọn níná àbí ní Kòròdú bẹ́ẹ̀. Agbègbè Wàhídì Adéògùn wa ń bí ọdún 2 nìtàn ti tanná gbẹ̀yìn. Ó ti lé lọ́dún 2, ọdún tó kọjá la ti sọ pé 2 years, ó ti lé lọ́dún 2. Àwọn Èkó náà wà o, ó ti yé yín. Àwọn àdúgbò kan kẹrẹ ẹ̀rí náà nísàlẹ̀ street kan, street kan ní gbogbo wọn wà o. Wọ́n pín street sí méjì, àwọn kan nínú àwọn kan ní. Àwọn àtọ́ fẹ́ sáàkì báyìí o. Ọ̀rọ̀ yìí jáde nígbà tí àwọn ẹni tó gbẹnusọ ìyẹn ti Kaduna Electricity Company tó wà ní Kaduna lọ́hùn, nígbà tí Alhaji Abdulaziz Abdullahi tó jẹ́ olórí ẹ̀ka ti agbódegbà fún iléeṣẹ́ náà, ó sọ pé òun káàánú, ó ṣeun láàánú pé láti fi tó wa létí. I regret to inform you.
Ó kàn ló ṣe, ó kàn láàánú, ó dùn òun, ẹ̀dùn ọkàn ló jẹ́ fún un láti fi tó yín létí, ẹ̀yin ọmọ Nàìjíríà, wípé kíní ipò tá a wà tí náà wá wà tó ń ṣe dákúrekú, tẹ́sẹ̀ ò dúró, tó bá yẹn dákúrekú nàbá tiẹ̀ dúpẹ́, ó tiẹ̀ gbé náà lọ ráúráú ni tó wà, ó ní ṣe pẹ̀lú gírídì wa tó ṣubú, tó ti ṣubú lulẹ̀. Ọlọ́ọ̀bá gbé dìde. Ṣùgbọ́n àwọn èèyàn tán wà ń díẹ̀, ẹ mọ́ gbàgbé, máa tún padà sórí iṣẹ́ fẹ́ ta ni àbẹ̀ ìfẹ́ jẹ́ kó wà ní ìbámu, kó wà ní déédéé. Ọ̀rọ̀ Ọlọ́run sì fìdí ẹ̀ múlẹ̀ pé ègbé ni fún ẹni náà, ìbásùn ká má bí ẹni náà tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú tó bá ṣe bí ẹ wọ́n ní pé èmi ò ṣe pé o, gẹ́gẹ́ bí ìwé òfin, ìwé mímọ́ ti Ọlọ́run tó ṣe fi kalẹ̀, òun ni mo ṣe sọ. Ẹ bá wójútùú sí ọ̀rọ̀ ọ̀nà ààbò mẹ́hẹ, iná mẹ́hẹ, ilé ẹ̀kọ́ mẹ́hẹ, ètò ìlera mẹ́hẹ, oúnjẹ mẹ́hẹ, ìṣúwó mẹ́hẹ, fọ́rìn ó mẹ́hẹ, Ọlọ́run bá ṣe. Ẹ jẹ́ kí n fi yẹn lọ sí ti ohun tó tún ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àti ń gbáradì báyìí láti díje dìbò lọ sí ipò ààrẹ. Mo tún tẹ̀ wọ́n bí pé ṣé ààrẹ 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 nìkan òun ló jẹ́ kókó lórílẹ̀‐èdè Nàìjíríà ni? A ti gbẹ́wọ̀n wá sórí ètò tó ń sọ fún wa pé táwọn bá ṣe restructuring, kàn ṣe àtúnpín àtúntò, kí wọ́n lè ró ìjọba ẹsẹ̀ kùkú, ìyẹn local government, lágbára. Wàhálà kan ṣoṣo náà làwọn máa dojú kọ ní gbogbo ìgbà. Kí ni wàhálà náà? Ẹja fìyẹn lẹ̀, àkàrà yà dùn kẹ́ni. Ẹ ọ̀rọ̀ jáde, àṣẹ wa tẹ̀lé báyìí látẹnu ta ni? Pásítọ̀ Túndé Bákàrè. Ó ní èmi ni olùdíje tó dára jù lọ láti yanjú kí ni àwọn ìṣòro ní Nàìjíríà. Ṣàpérànṣẹ́ Ọlọ́run ni wọ́n, wọ́n sì ti rí tán. Wọ́n wá tún sọ kinní kan, wọ́n ní wọ́n ti pín wa yẹ́lẹyẹ̀lẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn gan. Mo dì mójú ń bẹ̀. Tẹ́ bá wò ó tó tọ́, tá àwọn olóṣèlú bá fẹ́ da gbogbo ẹ̀rú, wọ́n á ní Christian Christian ticket kò lè ṣiṣẹ́, Muslim Muslim ticket kò lè ṣiṣẹ́. Wọ́n ti fi ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti fi pín wa. Káwọn yẹn lọ́kàn. Ìkejì, òkè ọya ni, ìsàlẹ̀ ọya ni, gúúsù arógbògbò ọ̀hún, ìsàlẹ̀ ọya ni, ìlà oòrùn ni, ìwọ̀ oòrùn ni, kò tọ́ sí, ó tọ́ sí àwọn kan ló yẹ kán ṣe. Wọ́n tó fi yẹn pín yẹlẹ yẹlẹ. Wọ́n wá ní pé àwọn gẹ́gẹ́ bí ẹnìkan ni ẹni tó lè ṣe kí ni ó lè tán ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ kí ni, nípasẹ̀ Ọlọ́run Ọba. Ó lè ṣe é ṣe. Èmi ò sí mẹ́ngbà tó Ọlọ́run bá wọn sọ̀rọ̀, àbẹ́yìn wà mẹ́, èmi náà sí mbẹ̀, mi wà bọ̀yẹ̀ wà mbẹ̀. Ẹni àmì òróró ni wọ́n, ó ní nǹkan tí wọ́n rí. Ìgbà bá gbàgbé, bàbá ìjẹ́ nǹkan tó yẹ pé sàn án láàrin báyìí ni ajé ní mo ní pẹ́kọ̀rọ̀, ó máa ń sọjú abẹ́ ń kó ni. Wọ́n ti fìgbà kan jẹ́ adíje dupò pẹ̀lú ààrẹ wa tó wà lórí oyè báyìí lọ́wọ́lọ́wọ́ rí. Wọ́n jáde láti gẹ́gẹ́ bí igbákejì wọn nínú ẹgbẹ́ òṣèlú náà lọ́hùn, kó tó di pé àwọn padà sórí tébù CNC, APC, ACN, AD, gbogbo wọn ṣàdíra wọn pọ̀, wọ́n dìdìdìdì, wọ́n bá di APC, kó wá tó di pé kádàrá ṣe Muhammadu Buhari lóore tá a fi di ààrẹ. Ṣùgbọ́n ààrẹ là ń pariwo jù. Orí lóyún a sọ pé bàbá ẹrù tẹ gbé sórí ìwọ o, ó ní ẹ padà lọ sísàlẹ̀, òun kọ́ ló ń jẹ gbèsè lẹ̀ fún yín. Ṣùgbọ́n sọ pé bàbá ń jẹ gbèsè lẹ̀ lọ ni. Ìmọ̀ wo kinní kan dákun torí Ọlọ́run, ààrẹ tó ń dùn tán fẹ́ wọlé, tán fẹ́ wọlé, ṣé wọ́n ti wo nǹkan tó wà ńlẹ̀ kó tó di pé wọ́n fẹ́ máa para wọn lé lórí, wọ́n fẹ́ máa jà lé lórí? Èmi ìfẹ́ gba bàbá wa nímọ̀ràn àbíyànjú o, wípé kán padà sórí pẹpẹ, kán máa gbàdúrà fún wa. Èmi ò ní pé kò possible, pé kò ṣeé ṣe kán di ààrẹ, ṣùgbọ́n tó wà ńlẹ̀ yìí, ṣe àpá àwọn ọmọ Nàìjíríà ha kọ́nà ọmọ dàbí ọ̀rọ̀ David nígbà tó dé sí Síkílágì, tó ní ẹ́ ìwọ tá a tẹ̀lé jáde ló kó gbogbo aláìbá wa náà bá kókúta ìgbà ìgbò. Wọ́n ti gbà wípé ìyàwó David àtọmọ David gan kò lẹ́rú. Àwọn èèyàn mọ̀ wọ́ pé àbá náà nǹkan tá ń là kọjá, àwọn náà ń là kọjá. Àti tí wọn àmọ̀rú ẹgbẹ́ òṣèlú tán máa darapọ̀ mọ́. Ẹgbẹ́ òṣèlú púpọ̀ bíbà 18 lákọsílẹ̀ INEC, wọ́n ní 18, àmọ́ bóyá ó jù bẹ́ẹ̀ lọ, bóyá kò sì tó bẹ́ẹ̀, ṣùgbọ́n INEC sọ fún wa pé 18. Bàbá, ẹgbẹ́ òṣèlú rẹ̀ fẹ́ gbà jáde, torí àmì lójú pé PDP àti APC ò lè gbà yín wọlé, torí wọ́n fà lára, wọ́n fà kájà láàrin ara wọn báyìí. Àwọn ẹgbẹ́ òṣèlú kan sì ń dúró de pé káàtìrí nǹkan tó máa darapọ̀ mọ́ wa kó ló fẹ́ di ààrẹ. Àwọn kan dúró àìtí ìdárúkọ tẹ́ fẹ́ darapọ̀ mọ́. Àti sí ní zero party Nàìjíríà, àbí bẹ́ẹ̀ la sì ti rí Christian party, a sì ti rí Muslim party, bó ṣe jẹ́ pé wọ́n ní kàn lọ́dọ̀ ẹgbẹ́ òṣèlú sí ẹ̀ka political department sílẹ̀ ní gbogbo àwọn ìjọsìn wa káàkiri. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, ká ṣàlàyé sí ń tẹ̀síwájú. Ẹ bá gbé kúrò mẹ́ o, ẹ kú kàlẹ́ lọ́dẹ̀.
Bẹ́ẹ̀ ni jàre, ẹ ti gbádùn kan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn pé bàbá wa ní ṣókí, wọn àti ìsọ yẹn, Pásítọ̀ Túndé Bákàrè, wọn àti ìsọ ẹgbẹ́ òṣèlú tí wọ́n fẹ́ ti gbẹ̀gbà jáde sọ pé wọ́n fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Rótìmí Amaechi ti bọ́ta, wọ́n ti ń bọ́ta sí i, wọ́n tún ti ń pọ̀ sí i, wọ́n ti ń hàn dé sí i. Àwọn kan sọ pé òní àbọ́là ni Yẹmí Ọ̀ṣínbàjò náà fẹ́ sọ ti àti ìmọ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni àti ìmọ̀ bíi tí ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ̀ eegun aláré ẹ̀hẹ́n bí táwọn fẹ́ gbà wọlé báyìí ni pé Erewa Dábìrì Erewa tó jẹ́ alága, Chief Executive Officer NIDCOM, Nigerian Diaspora, ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ sí ní ìtumọ̀, bó tilẹ̀ jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní pé dípò kan wá sórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ogun tó ń jà nílùú Ukraine, àwọn ò lè wá Nàìjíríà o, ó táwọn lọ́rùn kan wà bẹ́ẹ̀. Kàkà kan wá Nàìjíríà, káwọn kó fẹ́ kan wọ́kọ̀ bòmí gbà lọ. Ẹ̀sìn mọ́ gbàgbé, Poland bá sílẹ̀kùn ẹlẹ̀ géètì gbaragada. Ó ní pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà bí ìlú mi tó bá wà ní ìlú Ukraine tí àwọn Russia tó lọ kógun jà, ó yá, ogun kó mọ léyìn bọ̀, ẹ mọ wọlé wá, ogun máa léyìn bọ̀, máa léyìn bọ̀. Wọ́n ṣe wá wọlé síbẹ̀ láì mọ̀ pé ṣé ó dàbí pé wọ́n dẹ páńpẹ́ àti àwọn lẹ̀ báyìí. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbé ìgbésẹ̀ láti kó ọmọ, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Ukraine, wọ́n gbé wọn padà sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ti gba àwọn tí wọ́n bá wọn sọ̀rọ̀ nípa pé trauma tí wọ́n là kọjá, kí ni ìpayà, ìjayà tí wọ́n rí nígbà tó gun, ìfòyà, ìpayín kékeré tán bá káàkiri, pé wọ́n tó máa bá wọn sọ̀rọ̀ ti wà. Ṣùgbọ́n Àbíkẹ́ Eréwà Dábírí sọ kínní kan pé àwọn ọmọ Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè Poland, àánú àhámọ́ náà wà o. Ó ní kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan, gbogbo àwọn dúdú tó wà ń bẹ̀, àwọn náà fi wọ́n sínú àhámọ́. Ṣe làwọn ìjọba orílẹ̀-èdè Poland náà bá kún fún ẹ̀kan gidi wọn, ṣe náà rà wọ́n mú ìkì náà kì wọ́n bọnú ilé, detention náà ń kó wọn sí, detention, ẹ̀wọ̀n àbí correctional lẹ́fẹ̀ẹ́ pé ọ̀dà tó bá wù kẹ́ tiẹ̀ pé wọ́n ṣáàjú wọn síbẹ̀. Wọ́n wá ní tó ń ṣe yìí, wọ́n ṣe fáwọn aláwọ̀ funfun míì tó wà ń bẹ̀. Èmi wàá mọ̀ bóyá aláwọ̀ funfun bí aláwọ̀ funfun Árábù ni o, bí àwọn Nìjẹ́ ni o, mi wàá mọ̀ bóyá, ṣùgbọ́n ṣe gbogbo aláwọ̀ funfun. Bí Eréwà Dábírì sì lè rí tì, kò lè rí tì o, nítorí arábìnrin kì í parọ́, kì í ṣèké, bó bá ṣe rí náà lòun náà ṣe máa ń sọ. Oníròyìn lọ́nà gbà kan, ẹ̀jẹ̀ ìròyìn ó sì wà nú ẹ̀jẹ̀, bó bá yẹ ṣẹlẹ̀ náà ló ṣe máa ń sọ jáde. Ó ní ṣe náà ra wọn mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn Áfíríkà míì tí wọ́n láwọn ò lè wálé, ní pé ó táwọn lọ́rùn káwọn kúfẹ̀ kan gba bòmíì lọ ju kí àwọn máa bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Náà bá ní Poland ṣe lọ́ra àwọn ọmọlé, ṣe náà tì wọ́n wọlé, wọn ò fún wọn ní ààyè láti rìn fanda, wọn lẹ́tọ̀ọ́ sí àwọn nǹkan tí wọ́n ṣe fún àwọn ogun léńdé, wọn ní ẹ̀tọ́ sí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí. Ó wá sọ fún wọn pé ìwà ẹlẹ́yàmẹ̀yà ni, tí òṣàbọ̀ bá lè gbè mí, ṣe mí bó ṣe bá mi, ẹ fi wọ́n ṣọwọ́ padà sórílẹ̀-èdè wọn tí wọ́n ti wá. Ìyẹn ni ọ̀nà àbáyọ dípò tẹ́ máa fi wá ha wọn mọ́ gágá. Ẹ pẹ̀láṣẹ Ọlọ́run Elédùmarè, ogun tó ha gbogbo wa mọ́ gágá báyìí. Ẹ wò, Monday mo sọ fún yín, prophecy ni màá gbé wá sórí ètò Ká Sálàyé. Bí wọ́n bá yẹn ń sọ bẹ́ẹ̀ máa hàn ní gbogbo ogun tó ha wọn mọ́ gágá, individually ni o, lẹ́yìn kọ̀ọ̀kan ni o, lórílẹ̀‐èdè ni o, nípínlẹ̀ ni o, lágbègbè ni o, ẹ Holy Ghost fire kó máa fọ̀ dànù. Ìyẹn ni tí máa mú lọ síbi ọ̀rọ̀ ilé nípínlẹ̀ Èkó. Àwọn agbẹjọ́rò níṣẹ́ pàtàkì, ìrànlọ́wọ́ pàtàkì láti dẹ́kun ìwà ìyànjẹ lórí ọ̀rọ̀ ilé nípínlẹ̀ Èkó. Agbẹjọ́rò níṣẹ́ ìrànlọ́wọ́ pàtàkì láti ṣe láti dẹ́kun ìwà ìrẹ́jẹ àti ìyànjẹ. Ìgbà míì ẹ rí i pé wọ́n ẹlòmíì àtàlẹ́ kan fẹ́yàn mẹ́jọ, ìpínlẹ̀ Èkó ló ti ń wà. Wọ́n fẹ́ fi lé rent, àbínú sí i, àsanwó fún agent. Ó yẹ yín, ńgbà bá máa débẹ̀, ìwọ kẹ́rù dé, ìwọ kẹ́rù dé, èèyàn mẹ́ta ló fẹ́ gba flat kan, agent gbowó lọ́wọ́ èèyàn mẹ́ta, bọ́lá lọ́dún wà, àwọn ibi tó wà. Bákan náà ni ọ̀rọ̀ ilé títà. Ẹlòmíì pé òun ò lè, ẹ̀yàn kó máa sọ pé èmi lè kọ́lé, mo máa ra lé ni, ilé ọjọ́ kan ni máa rà, kíní kan ni máa ṣe. Á lọ á fi lé àwọn kún fẹ́ ta lé, agbẹjọ́rò ò ní síbẹ̀, lọ́ọ̀yà ò ní síbẹ̀, kò sí kankan tó máa wà ńbẹ̀. Ńgbà tó bá dé ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀yìn, á rí i pé ọ̀wọ́ gbájú ẹ̀ ló ń bọ́ sí. Wọ́n á rí i pé ìwé tó fira lédà fake ilẹ̀ lélẹ̀, fake níwé ilẹ̀, fake níwé ilé. Á máa wò pàkó báyìí pé ah, òun ti wọ one chance.
Nígbà ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ti ṣe òfin láti rí i pé gbogbo wa ìrẹ́jẹ, ìtànjẹ látọwọ́ ẹni tó ń filé rẹ́ǹtì fún yàn ni, àtẹni tí ó ṣe làgàtà láàrin ẹni tó fẹ́ gbalé àtẹni tó fẹ́ filé rẹ́ǹtì, àtẹni tó fẹ́ talé àtẹni tó fẹ́ ralé, wípé àwọn agbẹjọ́rò wọn níṣẹ́ pàtàkì láti ṣe. Ọ̀rọ̀ yìí jáde láti ẹnu olùgbaninímọ̀ràn pàtàkì fún ìjọba ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ ilégbèé, ìyẹn Mrs. Tókẹ́ Benson Àwòyínká, ní ọjọ́ Thursday tó kọjá yìí, níbi tí wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tẹnu kàn tá lẹ́nu lọ́rọ̀ nínú ọ̀rọ̀ yìí. Lasrawa laskina pé wọ́n náà, wọ́n ní àwọn real estate sector, ibẹ̀ náà ti ṣe ìpàdé yìí níbi tí àwọn ṣojú ìjọba, ìyẹn Awóyínká ṣojú ìjọba nínú ìpàdé àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ níbi tí State Real Estate Regulatory Authority, LASRERA, tí wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ papọ̀ lórí ọ̀rọ̀ ilégbèé. Wọ́n wá ń gba àwọn agbẹjọ́rò, àwọn adájọ́, àwọn gbogbo wọn gbà wá nímọ̀ràn pé ká rí dájú pé a rí òfin tí ìpínlẹ̀ Èkó ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ nípa ọ̀rọ̀ ilégbèé yìí, ká fi ẹsẹ̀ múlẹ̀, kí ọ̀rọ̀ ìyànjẹ, kẹ́ni tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ kó yé bọ́ sọ́wọ́ àwọn ẹlẹ́tàn. Ìwọ tó bá sì fẹ́ ra lé náà, rí dájú pé ó kàn sí iléeṣẹ́ ìjọba o kó tó di po rà á. Ìbéèrè wa wá ni pé àwọn tó wà iléeṣẹ́ ìjọba ọ̀hún gan ṣọwọ́ wọn mọ́, torí gbogbo wọn báyìí under the table ni, inner light ni lórí ọ̀kadà. Bọ́lọ́pàá bá dá ọ̀kadà dúró, inner light. Ọba dá napep dúró, inner light. Ìbá àjọsàn, ìbá àjálẹ́, bó ṣe ń ṣẹlẹ̀ níbẹ̀ rẹ ko wọ́n tán síta láago 2 ọ̀sán, tó bá dalẹ́ òkùnkùn bírímù bírímù. Tó àrírìn jù báyìí lọ ní abala tẹ́lẹ̀ yìí. Èmi pẹ̀lú àlejò mi lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé, ṣùgbọ́n ní ṣókí ní ráńpẹ́, àwọn amòòkùnṣèkà, àwọn ẹni ibi àníṣe aláìmá sọ tí wọ́n lọ kọlu iléeṣẹ́ ìròyìn agbóhùnsáfẹ́fẹ́ kan ní ìpínlẹ̀ Ìbàdàn. Wọ́n wá jọ̀ ṣe nǹkan míì bẹ́ẹ̀ o, wọ́n gba laptop, wọ́n gba fóònù, wọ́n ṣèyàn kankan léṣe. Ìyẹn Fresh FM wọ́n lọ kọlù nílùú Ìbàdàn, tí ẹ̀ka ẹ̀ tó wà ní Ìbàdàn. Wọ́n wá gba gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀. Ìdájú kùtùkùtù ni wọ́n lọ ká wọn mú. Ẹ dákun torí ọ̀nà bọ́ná dúró sí tán fi rí i pé wọ́n dúró di àkókò náà kó tó wọnú ilé lọ bá wọn lọ máa gba laptop, gba fóònù. Wọn wá gba fóònù kẹ́kẹ́, àwọn fóònù onírọ́bà yẹn wọ́n gba ẹmọ onírọ́bà ètò ìfi rọ́bà dìmú wọn gbà yẹn. Àwọn tó jẹ́ pé screen touch àbí pen touch àbí wo lẹ́ ń pè, gbogbo ẹ̀ náà gbà. Ìbéèrè wa fún ti ọ̀sẹ̀ yìí, tá a bá padà dé, a máa bẹ wèrè lọ́wọ́ wa. Ẹ̀yin aláwẹ̀, a kú òǹgbẹ, gbogbo àná làjọ ń gbà. Ẹ jẹ́ ká lè lágbára káṣálẹ̀ yìí ṣì ń tẹ̀síwájú, ẹ̀ máa bá a bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Gbọ́rọ̀ mi rò, gbọ́rọ̀ mi rò, bàbá Ọlọ́run Elédùmarè kókó gbọ́rọ̀ gbogbo wa rò, kó gbáyé máa sọ pé bá mi gbẹ́rù mi bàbá, gbogbo ayé sọ Ọlọ́run ọba di kẹ́tẹ́kẹ́tẹ́. Nǹkan tó yẹ ká ṣe, Ọlọ́run ọba òkú ní bá wa ṣe. Ọlọ́run ọba ti fún wa ní afẹ́fẹ́, ó ti fún wa ní òrùn, ó fún wa ní òṣùpá, ó fún wa ní ilẹ̀, ó fún wa ní omi. Tiwa ló wá kù láti mọ ohun tí a fẹ́ fi ṣe àti bó ṣe yẹ ká ṣe lò ó. Ọgbọ́n ìmọ̀ àti òye ó ti wà lọ́dọ̀ Ọlọ́run ọba, ó sì ti fún wa gẹ́gẹ́ bí àwòrán ara ẹ̀. Eléyìí ló mú mi gbé àlejò mi pàtàkì pàtàkì wá sórí ètò lónìí. Kí ni nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù? Kí ni nǹkan tá a fẹ́ jíròrò lé lórí? Ó ní ṣe pẹ̀lú domestic violence. Ìwà jàgídíjàgan nínú ilé, nínú ìdílé, nínú ẹbí, ó ti wá di tọrọ fọ́n kálẹ̀. Kò síbi tí ọ̀rọ̀ yìí ò lọ. Ó tabara lé, ó tabara oko, kò sẹ́ni tí ó kàn.
Àlejò mi pàtàkì, wọ́n jẹ́ olùgbaninímọ̀ràn, marriage counselor, nípa ti ọ̀rọ̀ ìdílé. Ibi tá a fẹ́ gbẹ́, tá a fẹ́ lọ lónìí, ó gbòòrò, ó kárí àdójúkọ ibì kan nínú ọ̀rọ̀ ìwà jàgídíjàgan nínú ìdílé. A fẹ́ kó lápapọ̀ ni. Ó wá ṣeé ṣe ká wá tán lọ sọ́dọ̀ akọ tàbí abo, àbọ̀mọdé, àbálábàgbélé. Ó ṣeé ṣe ká tán lọ síbẹ̀ nítorí ọ̀nà táwọn èèyàn fi ń pàdánù ẹ̀mí wọn ní rèwerèwe, ní kòtọ́kòtọ́. Tani ká bá wí? Wọ́n tá a fẹ́ gbéyẹ̀wò ni pé kí ni causes ẹ̀, causes, effects and the cure, n tó fà á, báwo ló ṣe jẹ́ àti ọ̀nà àbáyọ. Ẹ bàbá mi, a máa fojú wọn hàn yín báyìí, wọn á kí ẹ̀yin ará lé. Ẹ tẹ́ bá gbórúkọ wọn gan, ẹ mọ̀ pé tiwantiwa lórí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá, ìbẹ̀lẹ̀ tí wàá gbé bá kára lé pé wọ́n ká sàn án.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé.
Ẹ dárúkọ yín fara lé.
Èmi là ń pè ní Solomon Edukuwo.
Solomon Edukuwo.
Èkó ni mo dàgbà sí.
Ṣe Èkó náà dàgbà sí. Ó ti balance, ó ti dé, ó ti dọ́gba, ó ti wà dọ́gba dọ́gba. Wọ́n jẹ́ brother mi, wọ́n jẹ́ àna mi, wọ́n jẹ́ ẹ̀gbọ́n mi. Àtúnjọ jẹ́ kí ni olùdámọ̀ràn pàtàkì papọ̀, torí sister mi gangan náà fẹ́. Gbogbo tí wọ́n ti fojú wì káàkiri nípa ọ̀rọ̀ iṣẹ́ wọn tí wọ́n ń ṣe, tí wọ́n yàn láàyò ní ti kádàrá pé wọ́n sí pé kí wọ́n ṣe, a ní kí wọ́n bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ bá gbà bí ìwọlé bàbá. Domestic violence yẹn, jàgídíjàgan nínú ìdílé, kí ni nǹkan tó jẹ́ gangan?
Jàgídíjàgan nínú ilé, ó jẹ́ gbogbo nǹkan tí èèyàn máa ṣe àti nǹkan tí èèyàn ò ní ṣe tó máa fi fa physical harm,
Ìpalára.
Ìpalára, tó máa fi fa emotional harm, tó máa fi fa what else? Okay, financial harm, tó máa ṣàfi cause trauma nínú ilé tí ò ní jẹ́ kí ilé wà ní àlàáfíà.
ìbámu Ní àlàáfíà. Ó lẹ ti gbọ́ yìí. Àwa ní ká wò báyìí pé kí ni nǹkan tó ń fà á?
Àwọn nǹkan tó fà á pọ̀ o. Àwọn nǹkan tó fà á pọ̀. Ẹ jẹ́ kí n ká tó sọ àwọn nǹkan tó fà á. Kò sí jàgídíjàgan nínú ilé yìí, kò sẹ́ni tí ò lè ṣe jàgídíjàgan. Ó bá jẹ́ bíṣọ̀pù ni o, Bó jẹ́ àgbèrò ni o.
Bíṣọ̀bù. Bíṣọ̀bù.
Bẹ́ẹ̀ ni.
Bíṣọ̀bù bá àwọn adarí ẹ̀sìn.
Kò sẹ́ni tí ò lè ṣe jàgídíjàgan. Bó jẹ́ ìmáàmù náà ni, gbogbo èèyàn ló ní
ìwà ìpáǹle kan.
Ìwà ìpáǹle tó ń dúró de stress factor láti gbé jáde. Ó ń dúró de Nǹkan kan tó máa ti jáde.
nǹkan tó máa ti jáde.
So nǹkan tí until tí nǹkan yẹn bá dé ní kíní yẹn á tó jáde. So ó yẹ kí gbogbo wa mọ̀ pé gbogbo wa la ní domestic, la ní
A ní tendency, a ní ó ṣeé ṣe. Gbogbo wa la ní lára.
Gbogbo wa la ní. So tá bá ti mọ̀ yẹn, a máa máa wà watchful pé kò ní ṣẹlẹ̀.
A máa kíyèsí pé kó má ṣẹlẹ̀, kó má ṣẹlẹ̀.
kò ní ṣẹlẹ̀, So that is number one. Then nǹkan tí màá tún sọ again ni pé àwọn nǹkan tó fà á, ẹlòmíì, bí wọ́n ṣe kọ́ láti kékeré, ìdílé tó ti dàgbà, ìwà jàgídíjàgan wà ńbẹ̀. Wọ́n ò fi ìfẹ́ hàn, excessive, kọ́ máa bá ọmọ wí ní Kí tí ń ṣe ní kọ́ máa bá wí ní very
ní gbogbo ìgbà. lọ́nà tó le, lọ́nà tó le.
Yeah. That is one. Then tọ́ bá dẹ̀ tún fi ọmọ lẹ̀ pé nǹkan tó bá wùn
ní kó dà ní kó ṣe.
So that is Bí dysfunctional family background. So ìyẹn máa fa tí ọmọ yẹn bá dàgbà, kò ní mọ nǹkan tó yẹ kó ṣe àti nǹkan tó yẹ kó ṣe. Everything is just, a kò máa ṣe bó bá ṣe tẹ́ lọ́rùn ni. Then ẹlẹ́nkejì ni unfulfilled expectations.
Ibi tí a bá fọkàn tán, tó bá bàjá kulẹ̀ pàdé ń bẹ̀ níbi kan tó ń rántí, tó ń retí nǹkan gidi kan.
Bá bàjá Bẹ́ẹ̀ni, ó fẹ́ fẹ́ ìyàwó ẹ̀ ń sìn àbí ọkọ ẹ̀, ó ní nǹkan bó ṣe expect kí ìyàwó ẹ̀ àbí ọkọ ẹ̀ kó rí
kó rí àbí kó ní.
Ìgbà tán dẹ̀ ti dénú ilé, á find out pé kíní yẹn ò rí bẹ́ẹ̀ mọ́. Bóyá ó fẹ́ kí ìyàwó ẹ̀ máa kúnlẹ̀ fún òun láàárọ̀ ni o.
Ohun tí ò ṣe ń gbà tó wà ń tà ń gbà tí gọ́tà ti fẹ́ra wọn wọlé.
Bóyá bàbá ẹ̀, bóyá màmá ẹ̀ ń kúnlẹ̀ fún bàbá ẹ̀. Ó fẹ́ kí ọkọ ẹ̀ kóun má ṣiṣẹ́, kọ́kọ ẹ̀ kó máa Kó máa lọ, kó máa bọ̀.
lọ kó máa bọ̀.
At the end of the day, tí ò bá rí àwọn nǹkan tí ó ti fi sọ́kàn tẹ́lẹ̀ pé ó yẹ kóun rí láti ọ̀dọ̀ ìyàwó àbọ̀kọ, ìyẹn lè fa ó lè Rú, ó lè máa rú, á máa rú díẹ̀díẹ̀.
wàhálà nulẹ̀. Á máa rú, á máa rúgbó bọ̀.
Á máa rú ẹ̀. So tó bá wá di ibi tó yẹ pé kò lè manage ẹ̀ mọ́, then ìyẹn máa ṣẹlẹ̀. Then expectation from àwọn aráalé.
Ara lé.
Personal insecurity, òun fún rẹ̀ gan pàápàá self.
Kò dára ẹ̀ lójú.
Kò dára ẹ̀ lójú, kò dára ẹ̀ lójú. Ó lè máa wo ìyàwó pé òkè ìyàwó lè wá láti
ilé olówó.
So ìyẹn lè kọ́kọ́ máa ti fún ní issue.
Ẹ, kí ló wá lọ fẹ́ wọn bẹ̀ fún tẹ́lẹ̀?
Ẹ well, ó wò pé bóyá òun á lè
Òun lè faradà á.
Òun lè faradà, but as wọ́n ṣe gbígbéyàwó ẹ̀ ṣe ń lọ, then again, ó lè jẹ́ from ìyàwó sí ọkọ náà, kó wo ọkọ yẹn pé bóyá ibi iṣẹ́ tí ọkọ yẹn ti ń ṣiṣẹ́, iṣẹ́ tí àwọn Obìnrin pọ̀ ńbẹ̀, àbí ẹni tó yẹ pé ó máa máa travel, iṣẹ́ yẹn gba láyé kó máa rìnrìn àjò.
Àwọn obìnrin pọ̀ ńbẹ̀ ni.
So ìyẹn lè fa pé kóun gan fún rẹ̀
kó bẹ̀rẹ̀ sí ń fa wàhálà nulẹ̀.
bẹ̀rẹ̀ sí fa wàhálà nulẹ̀. And then ẹlòmíì náà, ẹ̀rù máa ń bà á pé à ṣó máa lọ fẹ́ yàwó mi, ṣé ọkọ ẹ̀ yàn àlè? So Gbogbo then unfortunately fún àwọn ẹlòmíì, ìyàwó wọn lè wà níbi iṣẹ́ tó yẹ pé ó Owó ẹ̀ wà lókè, tó yẹ pé ó ń bá àwọn ọkùnrin pọ̀.
Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. ọwọ́ ẹ̀ wà lókè.
In fact, cars ń pè bóyá òun lẹ́ MD, so kí ló máa ṣẹlẹ̀?
Ó lè ní pé ah,
So tíyàwó yẹn gan bá wálé, tí ò bá tètè, òun gan fúnra ẹ̀ á fẹ́ máa ṣe bíi pé bó ṣe ń ṣe níbi iṣẹ́ yẹn, tí ò bá ṣọ́ra ẹ̀ dáadáa, á gbé wá sílé because carry over, they carry over.
torí ọkùnrin ọ̀gá ní ká àtúngbé wálé.
So So gbogbo ìyẹn náà lè fa. Then àwọn ọ̀rẹ́ tí ò
ọ̀rẹ́ oríṣiríṣi.
àwọn External influences, ọ̀rẹ́ oríṣiríṣi, àwọn ọ̀rẹ́ tó yẹ pé
Àwọn agbanimọ̀ràn.
Wọn ò ní mọ̀ pé ọ̀rẹ́ yẹn gan ò fẹ́ràn àwọn. So those are àwọn díẹ̀ díẹ̀ tí mo lè ṣàlàyé.
àwọn díẹ̀ tẹ́ lè ṣàlàyé ń pẹ́. Ẹ jẹ́ ká wá wò báyìí pé kí ni ìwọ̀n ìpalára wo, ipa wo ló ń kó lórí ìdílé àti láwùjọ?
It's ipa yẹn gan ni wàhálà gan tó wà ńbẹ̀. The first nǹkan àkọ́kọ́ tó wà ńbẹ̀ ni pé ìdílé yẹn ò ní tòrò, àti wálé àdìṣẹ́.
Fún bóyá ọkọ ni àbí fún ìyàwó.
Àwọn méjèèjì is going to be a toxic environment, bí pé wọ́n da
Á dàbí ogbó ẹ̀ olóró pẹ́dà kó olóró síbẹ̀.
Pé ok, ah, mo tún lọlé báyìí nsìn, ọkàn á ṣe gbì. Ok, tó bá dé nsìn, kí ló máa sọ? So àwọn ọmọ náà, everybody
Àwa di yam pepper scatter scatter.
So it's not kò gbogbo bẹ̀yẹn ò lè wà Kò lè sálàáfíà.
Kò lè sálàáfíà.
Àti wọ́n lè máa ṣe dáadáa níbi iṣẹ́ o, that's the funniest Wọ́n lè ṣe wọ́n wá délé.
Àwọn méjèèjì á máa ṣe dáadáa lọ́tọ̀ọ̀tọ̀ níbi iṣẹ́, á máa ṣe dáadáa ń ta. Á wá di adára ń ta má dára ń lé.
Àwa di big problem. Then ẹni tó bá jẹ́ victim, báwo la ṣe máa sọ?
Irú nǹkan bẹ́ẹ̀ rí, tó ti ní tó ti larú ìlàkọjá bẹ́ẹ̀ rí.
Self worth ẹ̀ máa wà, ó lè fa depression. Tó bá tiẹ̀ ti dúró ńlẹ̀ tẹ́lẹ̀, á máa wò pé ah,
Àmọ́ tó fẹ́ ṣẹlẹ̀ ní tó
So self worth ẹ̀ ó bí ẹni tí ò já mọ́ nǹkan kan.
á rí rẹ̀ bí ẹni tí ò já mọ́ nǹkan kan.
Then ó dẹ̀ lè, ó máa ń fa suicide náà.
Kéèyàn ṣekú pa rẹ̀.
Pẹ̀lú ìṣekú pa rẹ̀. Èyí tó ṣe gẹ́ngẹ́ jù ń bẹ̀ ni pé á fa ikú, domestic violence end ẹ̀ nìyẹn.
Ikú.
Ikú. So ikú yẹn lè wá maybe, well, wọ́n lè sọ pé involuntary manslaughter or kó jẹ́ murder, but the end of
or self defence.
But the end of it is that tí kankan nínú wọn ò bá ṣọ́ra láti
gbégbèsè tó tọ́.
Gbégbèsè, nǹkan tó máa ṣẹlẹ̀ at the end of the day.
Ẹ jẹ́ ká wọ́n báyìí kó tó di pa máa lọ sórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tó tọ́ tó yẹ kéèyàn gbé lórí àwọn nǹkan yìí. Mo máa béèrè ìbéèrè yìí mọ́kẹ́ tó dáhùn. Mo fẹ́ kọ́kọ́ pe ìbéèrè fún àwọn tí wọ́n ń gba àwẹ̀, àwọn brothers wa tó wà nínú àwẹ̀ Ramadan. A ní pé sọ ìdí mẹ́rin tí ènìyàn fi ń fẹ́ ìyàwó gẹ́gẹ́ bí hadith ṣe sọ. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí, wàá mọ ìdí mẹ́rin yìí téèyàn fi ń fẹ́ ìyàwó, bóyá ojú ọkùnrin ní àbójú obìnrin. Kó tó di pé ẹ máa gbéra yín wọnú ilé tá à ń sọ̀rọ̀ lé lórí, ó ní ṣe pẹ̀lú ìwà jàgídíjàgan ní àkókò tá a wà yìí. Kí ni pàtó ní? Kó tó di pé mo béèrè ìbéèrè yẹn, mo ti bàbá gbẹnu lé ọ̀rọ̀ kan pé ó lè bọ́ sí àbí kó já sí ikú ní ẹ̀yìn òrẹ́yìn. Tá bá gbàgbé, níbi àti bí àná, bí jẹta, bí ọjọ́ láti òpin ọ̀sẹ̀ yìí, ìròyìn kan gba ẹ̀rọ ayélujára. Arábìnrin olórin ẹ̀mí kan, ó jáde láyé. Nígbà tó máa sọ kí náà ló ṣẹlẹ̀, ọkọ ilé ẹ̀ ló lù ú, ló ti máa ń lù ú gbogbo ìgbà. Ọmọbìnrin yóò sọ̀rọ̀ jáde, kò sọ̀rọ̀. Àwọn tó tún súnmọ́ tó sọ fún lẹ́yìn tó kú, lọ́pọ̀lọpọ̀ sọ̀rọ̀ jáde kán tẹ̀ ló tẹ̀ wọ́n kó ń fà jáde ńbẹ̀, ṣùgbọ́n ó ní pé God will do it, and God has really done it. Kí ni nǹkan tẹ́ rí sọ sí irú àpẹẹrẹ bá? Kí ni ìgbésẹ̀, ọ̀nà àbáyọ tó yẹ kéèyàn gbé?
Ìgbésẹ̀ kìíní Ìgbésẹ̀ kínní tí mo dẹ̀ máa ń sọ, torí pé èmi gan ti gbé mo ti jẹ́ alákòóso àwọn ìgbésẹ̀ yẹn fún àwọn ìdílé kọ̀ọ̀kan tí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ni o, ta dẹ̀ rí pé àwọn ìdílé yẹn wọ́n dẹ̀ padà sí di bá ṣe ń sọ ìmíì for more than 15 years, kò sí irú ìwà yẹn mọ́.
Ọlọ́run.
Ìgbésẹ̀ kínní ni pé ẹni tí ó jẹ́ victim,
ẹni tó ń là kọjá,
ẹni tó ń là kọjá kò gbọdọ̀ dákẹ́ kó lóun máa mú mọ́ra.
Kó má wọ́n ń parọ́ ẹ̀ mọ́ra.
Wọ́n parọ́ ẹ̀
wọ́n ní tẹ́ bá dákẹ́, tara ẹ̀ á bá dákẹ́.
Ẹlòmíì lè sọ pé ọkọ òun máa bínú, pé ìwà yẹn á tún gbòòrò sí i. Á sọ̀rọ̀, àwọn ló lè bá sọ̀rọ̀, àwọn ló lè rojọ́ fún. Ìgbà míì ó lè rojọ́ fún ọ̀gá, àwọn tó mọ̀ pé ọkọ ẹ̀ Ó máa bẹ̀rù.
ó bẹ̀rù.
Kì í ṣe ó bá wọn kó padà wálé kó wá jà ní àwọn ṣe business, but the first thing is self-preservation.
Kó sọ fún wọn, kó jẹ́ kán gbọ́.
Ẹ̀mẹ̀ ń sin àwọn èèyàn ní tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀, kó kẹ́rù ẹ̀ kó sá jáde nílé. Well, èèyàn oríṣiríṣi pẹ̀lú mood tiẹ̀, but the first thing, tó bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ṣe pé ó ti wá ẹni tí ọkọ ẹ̀ bẹ̀rù, tó respect, tó jẹ́ bí mentor fún,
ẹni tọkọ ẹ̀ lè tijú fún,
tó lè tijú fún, kó lọ sọ fún.
Ṣé ara tó lè tijú fún yìí, òbí ọkọ àbí ẹ̀gbọ́n ọkọ, ó lè wà lára wọn?
Òbí ọkọ.
Àbí tí báyẹ̀ pé ìyàwó náà ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ tí ẹ lè sọ fún?
Nígbà míì Nígbà míì mi ò kí ń gba àwọn èèyàn nímọ̀ràn pé
Kán fi tó ẹbí ọkọ àbí ẹbí ìyàwó létí.
Because first thing is in ní setting wa,
Wọ́n máa gbé sẹ́yìn ara wọn ni.
wọ́n máa gbé sẹ́yìn, wọ́n máa gbé sẹ́yìn, Tiwa.
Àtiwá ni, tiwa tiwa ni.
Wọn ò ní lè sọ òótọ́ ọ̀rọ̀.
Òótọ́ ọ̀rọ̀.
Ẹni tó lè sọ òótọ́ ọ̀rọ̀ pé, "Look, my friend, come here, bye bye bye, these are the things, kí ló ṣẹlẹ̀ now?" Ọkọ yẹn lè ti ìyàwó yẹn lè ti ní ìkùnsínú tí òun gan ò sọ síta, kó jẹ́ pé àwọn nǹkan tó fa nǹkan tó fi ń ṣe Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
nǹkan tó ń ṣe nìyẹn.
So a wá èèyàn kan. Èmi dẹ̀ máa ń gba àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry níyànjú pé ẹ̀yin méjèèjì, ẹ decide lórí ẹni tí ẹ fẹ́ lò. Number Yes, pé tá a bá ti ní issue tó le,
Gẹ́gẹ́ bí atọ́kùn yín náà gbéyàwó yìí. ẹni tá máa lọ bá ni.
ẹni tá máa lọ bá yẹn. So ọkọ ò ní sọ pé ẹ ò lọ lẹ́yìn mi àbí o. Very simple. Ó help èmi gan tí mo dúró, ó help èmi gan. So bí mo ṣe sọ nígbà tá a bẹ̀rẹ̀, kò sẹ́ni tí kò sẹ́ni tí ò ní kò sí Mo sọ pé even olórí adarí gbogbo Nàìjíríà gan ní tiẹ̀, a rí ní social media nígbà kan.
Kò ní ìwà yẹn kó kàn farasin ni.
So everybody ló ní tiẹ̀, but bá a ṣe máa manage ẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. So eléyìí, the first thing ni pé kán wá ẹni tí àwọn máa bá sọ̀rọ̀ tó fẹ́ràn ìdílé wọn, tí tóun gan fúnra ẹ̀ mature. Kò necessary kò jẹ́ pastor àbí imam, but tó dúró, tí ọkọ ẹ̀ mọ̀, tí tó dẹ̀ mọ̀ pé ó tó bá pe ìyàwó. Èmi lẹ́nìkan sùn tí bá pe, ẹ wá bá àbúrò yín sọ̀rọ̀, mi ò nídìí láti ẹ ti Tóun gan bá ti gbọ́ voice yẹn pé ẹ gbọ́ mo wọ́n sọ báyìí, a ní kò sí a ní kò A ní kò sí problem.
sọ̀rọ̀ jù. àti àti wálẹ̀.
So ìyẹn ti solve. So nǹkan tí mò ń sọ yìí, nǹkan tí èmi gan ti test ni. You look for somebody that is matured, that tó ní ìfẹ́ yìí méjèèjì outside your parents, your brothers or whatever. So then ìgbésẹ̀ kejì ni pé you must identify the red flags.
Ibi tí wàhálà wa ti fẹ́ máa bọ̀ báyìí.
Ó lè má bẹ̀rẹ̀, ó lè má bẹ̀rẹ̀ láti ọjọ́ tí, but ó ní ó ní ìjọ́ tó máa bẹ̀rẹ̀.
Ibi tó ti ibi tó ti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìjọ́ tó bẹ̀rẹ̀ yẹn, nǹkan tó fi ń bẹ̀rẹ̀, ó lè kọ̀ dédé bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ pé ẹ ta ló gbélé síbi, ta ló ṣe lè, ta ló ṣe lè ọ̀, kó dédé bẹ̀rẹ̀ sí fóònù láàárọ̀, ẹ ò lọ bí iṣẹ́, ò tí ì débi iṣẹ́, ṣé ti wà ń bí iṣẹ́, ńbo ló wà ń sìn, ńbo ló wà ń sìn, ńbo ló wà ń sìn? All those are kọ̀ọ̀kan ń bọ̀ nìyẹn. Tó bá lè ti identify àwọn red flags yẹn, èèyàn máa take adequate step. Okay, jẹ́ ká jókòó, ká sọ̀rọ̀, kí ló fà á tí gbogbo
Ẹ̀ka pé wọ́n tẹ̀ tí wàá fẹ́ra wọn wọlé, tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, tí ó bá ní ká jókòó ká kí ló fà á, tí ọ̀rọ̀ wọn ò bá ti yíra wọn bẹ̀, kó ní kálukú bẹ̀ tó.
No, Olúkálùkù máa lọ ni, olúkálùkù máa lọ ni. Tí wọ́n bá ti ń sọ níbẹ̀, ṣé mi pé ẹ̀sìn, àwọn èèyàn máa blame ẹ̀sìn pé ẹ̀sìn ló ń fà káwọn èèyàn máa kú
nínú ìgbéyàwó.
Nínú ìgbéyàwó. Kì í ṣe ẹ̀sìn. Nǹkan tá a mọ̀ nípa ẹ̀sìn tá à ń
Chánsìn.
Tá à ń sìn ni. There are provisions. Ọlọ́run ti make provisions fún for conflict resolution. What steps? The first step is to call the person.
Kájọ ṣàjọyé pọ̀.
Kájọ sọ. Tí ò bá gbà, tí ò bá gbà, go to a higher person.
tí ọ̀rọ̀ yín ò bá yẹra yín,
Tí èèyàn bá gbà, ẹ pé ẹ. So if téèyàn bá follow àwọn process yẹn, wàá find out pé kó tó dé ibi tí gbogbo ẹ̀ máa ti dàrú, wọ́n á ti yanjú ẹ̀.
Ti dé. Wọ́n á ti rójútùú.
Tí kan nú wọn àbí táwọn méjèèjì ò bá ní ìwà Nǹkan míì bẹ̀.
Nǹkan míì.
So ẹsẹ̀ kejì nìyẹn. Then nǹkan tí mo wá fẹ́ sọ ká fi yanjú eléyìí ni pé Ẹni tó ń fa jàgídíjàgan yẹn gan, òun gan need help.
Ọgán nílò ìrànlọ́wọ́.
Ó fa ìrànlọ́wọ́ ẹ̀ gan fẹ́ ju ti
ti ẹni tó ń bá fa wàhálà lọ.
Torí pé ó ní problem
tí ó tètè mọ̀ àbí tí ó mọ̀.
Tí ò mọ̀ àbí tí ò rò pé problem ni, ìyẹn gan ló ń fa kó wà aggressive.
Ṣé bí wọ́n ní pé èèyàn ń tètè ń gbégbèsè jàgídíjàgan ń fa wàhálà yìí, ẹlòmíì ò ní sọ̀rọ̀ rárá.
Ẹni tí ò sọ̀rọ̀ gan léwu. Ok, ó ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Kò tiẹ̀ ń sọ̀rọ̀ rárá, kò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀.
A máa fi wà wù.
A máa fi ṣe wà wù.
A máa fi ṣe wà wù.
Ó lè máa sọ̀rọ̀, ṣùgbọ́n máa fi ṣe wà wù.
Ó lè máa fi ṣe wà wù. Ok, bóyá mo fẹ́ ṣe nǹkan báyìí, ok, no problem, tó bá ti ń lọ, jẹ́ kí n gbọ́. Ó ti sọ̀rọ̀. After gbà tí problem yẹn wá bẹ̀rẹ̀, mo ti ń lọ, ẹ kó ti yàtọ̀.
Tó ti yàtọ̀.
Ẹ̀hẹ́n. So yẹn ni pé à, nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Ti ń ṣẹlẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀? Tí ò bá tètè sọ̀rọ̀, ọ̀rẹ́ ẹ̀ kan lè pé, "Wò, kí ló ń ṣe ọ̀rẹ́ ẹ̀? Ò bá wá bá a sọ̀rọ̀." Ọ̀rẹ́ náà máa ń wà, tí wọ́n bá ti wo ọ̀rẹ́ tó wà reasonable pé wá bọ́ ọ̀rẹ́ yìí sọ̀rọ̀. Wọ́n ti pè mí bẹ́ẹ̀ yẹn severally pé o nínú nǹkan tó ń ṣe ọ̀rẹ́ ẹ̀, ò wá bá a sọ̀rọ̀. Èèyàn tí ẹ̀ wá nídìí láti sọ̀rọ̀, tó bá ti débẹ̀, tó bá ti rí hàn pé ah,
Ẹ̀yin náà tún ti gbọ́.
So gbogbo but lákòótán ẹ̀, bí mo ṣe sọ, béèyàn bá, kò sẹ́ni tí ò ní lára láti láti Wà jàgídíjàgan.
Láti wà jàgídíjàgan.
Then gbogbo wa la láti mọ̀ yẹn. Then kí la máa ṣe tí tí òfin ní dé level tí ò ní fi dé level pé Report tí ò ní fi burst.
Láti tí òfin ní tí òfin ní kọjá téèyàn lè mójútó.
Ẹ lo ẹ jẹ́ kí n sọ, well, àti sọ gbogbo ẹ̀ náà pọ̀. Tí a bá ń ṣọ́, ok, eléyìí tí ń ṣe báyìí, ó ti ń ṣe gbọ́nkú gbọ́nkú, ó ti ń ṣe gbọ́nkú gbọ́nkú, tá a dẹ̀ tètè gbé ìgbésẹ̀ láti pa gbọ́nkúness, tá a pa á mọ́, but ó ń ṣe gbọ́nkú, well, business ẹ̀ nìyẹn, kàn mí.
Gbogbo Kò kàn mí. Business ẹ̀, kò sí tó kàn Mí.
Ìwọ náà lọ, ìwọ náà lọ, ìwọ náà lọ. At the end of the day, it's going to cause trouble. It's going to cause trouble.
Okay. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí láti ẹnu bàbá wa tó jẹ́ marriage counselor nípa kẹ́ni ìwà jàgídíjàgan nínú ilé. Wọn níbo ló ti bẹ̀rẹ̀, ipa wo ló ní, kí lọ́nà àbáyọ, kí lójútùú, ọ̀rọ̀ wo la fi lè wò sàn, nítorí pé alámòdì wèrè lára, àmódi lára lè máa pè wèrè aláàtà pè ní wèrè o. Wípé ká tètè pẹ̀ka rókò, tó àbáyé tètè pẹ̀ka ẹ̀ báyìí, tó bá ti dàgbà, ẹbọ kẹ́bọ ló máa gbà lọ́wọ́ ẹni. Pé gbogbo kinní náà ló ní ìpìlẹ̀. Kò sí èèyàn kan tí ò ní ipa ìwà jàgídíjàgan yìí nínú. Kò sí ẹ̀dá alààyè tí ò ní, ṣùgbọ́n ọ̀nà láti rí i pé a mú wálẹ̀, láti rí i pé a mójútó tí ò fi ní di tọrọ fọ́n kalẹ̀, tí ò ní di wàhálà, tí ò ní di tó ń gba ẹ̀mí, òun ni pé kóníkálukú gbégbèsè láti ṣe. Wọ́n tó wàá tó yẹ wọ́n dùn mọ́ mi náà ni pé kóníkálukú lọ wo ibi tó ti bẹ̀rẹ̀. Àmúkọ ẹrù ẹ̀ wọ́, ó ní òkèlè ń wọ̀ ẹ̀wò sálẹ̀. Ilé tẹ́lòmíì ti jáde kì í ṣe ilé rẹ̀. Ẹlòmíì ó rí obìnrin bíi pé kó ń ṣàkàn ló kó ń lọ ni. Ohun tí ò wáyé rú wọn ni pé obìnrin yẹn kọ́ ló lò, ìwọ gan ló kéré jù pátápátá nínú gbogbo tó ní. Òun parọ́ ṣe lè, obìnrin náà ń parọ́ ṣe tọ̀hún. Ìwọ gan ló kéré jù nínú ẹ̀dá alààyè, nítorí pé self esteem ẹ kò sí ń bẹ̀. Ó ti dá ẹ lójú pé tó o bá parọ́, o ò lè rí kíní gbà lọ́wọ́ ẹni. Ẹni yẹn jù ẹ lọ ní gbogbo ọ̀nà. Ohun tó já sí ní ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ àní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Bàbá, dúpẹ́ tá a pè ń tẹ wá, tẹ jẹ́ wa.
Adúpẹ́.
Àjíǹde ara wa jẹ́.
Ẹ ṣe.
A tún wá gbé wọn wá nígbà mìíràn lórí ètò yìí náà ni wọ́n máa gbìyànjú láti máa darapọ̀ mọ́ wa lẹ́kọ̀ọ̀kan, torí a nílò ọ̀rọ̀ ìṣítí gbèrú báyìí lóòrèkóòrè.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ jẹ́ kí n tún wá fi eléyìí rán wa létí ìbéèrè wa ètò àdáhùn lọ́jọ́ Friday. Ájì ni o, àti sọ yẹn, ìrìn àjò lọ sí ìlú Mẹ́kà. Ọlọ́run kan nípa nínú òpó márùn-ún, ó ní tí agbára bá gbé. Ọ̀pọ̀lọpọ̀ tẹpẹlẹ mọ́ yẹn ganan mú lọ́kùnkúndùn.
Ọ̀pọ̀lọpọ̀ tó sì ń lọ náà ní bíi tèmi náà ni kò mọ̀ kọjá bísímìláì. Tó bá ti ń kọjá bísímìláì, rábànà ló kù kò mọ́. Wọ́n ní pé ájìlẹ̀ tẹpẹlẹ mọ́. Ẹ jẹ́ ká mú ohun tí ó dára nínú nǹkan tí Ọlọ́run ní kí a ṣe. Ìbéèrè tèní ó lọ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ mùsùlùmí tòótọ́, ẹ mọ̀ nǹkan tó ń pè ní hadith. Hadith wo? Hadith nípa ọ̀rọ̀ ìgbéyàwó tí Muhammadu sọ. Ó sọ ìdí mẹ́rin tí ènìyàn fi ń fẹ́ ìyàwó. Ẹ wá dárúkọ ìdí mẹ́rẹ̀ẹ̀rin yìí ń tẹ́ ẹ máa wò wọ́n nílé láwò ká tó sọmọ lórúkọ, àbí láyé ìsìn wọn wọlé sọmọ lórúkọ mọ́ bí nǹkan ṣe lọ ní nílùú náà yẹn sọmọ lórúkọ ń ló dín fáfẹ́ni tó sọmọ ẹ̀ lọ́básanjọ́ gbà tí President Ọbásanjọ́ di ààrẹ. Ó dín fáfẹ́ni tó sọmọ ẹ̀ ní Buhari ńgbà tó rí pé Buhari di ààrẹ. Ó dín fáfẹ́ni tó sọmọ ẹ̀ ní Goodluck Jonathan nítorí pé Jonathan di ààrẹ. Òun náà ló sì dúpẹ́ ló dín fáfẹ́ni tó bí ọmọ nígbà tí òjò rọ̀ tó ní àbejìdé ló ń sọmọ. N tá à ń sọ ni pé ó máa ní ìdí kan àbí òmíràn láà máa wò ká tó di pa fẹ́yàwó àbí pa fọ́kọ. Nínú tá gbéyàwó lónìí, wọ́n ti yànnà náà. Ẹlòmíì kẹrẹ ó dijú ni, God will change the person. Ọlọ́run á yí padà. Kẹ́tọ́ fẹ́ra yín, ẹ̀gbọ́n àgbọ́yé ẹ̀ ní àjọsọyé pọ̀. Ńgbà tẹ́ wá wọlé ẹ ní pé God will change it. Hey, wọ́n ní pé èṣù tó mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju màláìkà tó ti gbúrò ẹ̀. Màláìkà tó ti gbúrò ẹ̀, iṣẹ́ rere ló ń gbé bọ̀ o. Èṣù tó ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó ti mọ̀ pé síbí gúngùn ni ó ti yọ̀ǹdẹ̀ síbi tó wà. Tó wọ́n ní pé díẹ̀ báyìí ó tó nínú nǹkan ní nǹkan, ká má jẹ gbogbo ẹ̀ tán, ká má pọn látán. Ẹ máa fi ìdáhùn yín ṣọwọ́ sí orí ẹ̀rọ alágbèéká yìí. Ẹ mọ́ pé ẹ sì mọ́ send WhatsApp fún answer. SMS lánìkẹ́tẹ̀ sórí 09057012081. Ibi tẹ́ máa fi ìbéèrè yín ṣọwọ́ sí òní mo sọ yẹn o. Ìdáhùn yín ṣọwọ́ sí ìdáhùn ìbéèrè tá a béèrè. Ọ̀nà mẹ́rin wo, ohun mẹ́rin wo là ń wò ká tó fẹ́ yàwó? Ibi tẹ́ ẹ máa fi ìdáhùn yín ṣọwọ́ sí òní 09057012081. Gbogbo ẹ̀yin tí ẹ ti dáhùn, tẹ́ ẹ ti gbẹ̀bùn, a máa kàn sí yín ní ọjọ́ Wednesday. À ń retí yín lágbára wá bíbá láti wá gba ẹ̀bùn tí àwọn olólùfẹ́ yín, olólùfẹ́ wa lórí ètò Kaftan TV, lórí ètò Ká Sálàyé tí wọ́n fi ṣọwọ́ tán ní pé ká fi ṣe Ramadan Kareem. Títí ọjọ́ Wednesday tí wọ́n bá mi pàdé lórí ètò Ká Sálàyé, ire àti ayọ̀ tá a fi dágbére lórí ètò lẹ́ni náà la máa tún fi ríra. Ẹ máa rántí pé ó máa yẹ wá, kò ní yẹ ẹlẹ́ẹ̀lẹ́. Ọ̀nà tí òfin ní yẹ ẹlẹ́ẹ̀lẹ́ ni pé ká ṣe dáadáa, má ṣe búburú, torí búburú tó bá ṣe, ó ṣeé ṣe kó padà wá bẹ́ẹ̀. Ẹni tó derú báyìí lè rú tọ̀. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.